Sọ̀rọ̀ náà.
Kàkí kìnìún ṣakápò ẹkùn ni oníkálukú ọmọ ṣọ́dọ̀ ìdọ́tọ̀tọ̀ ni.
Ó sọ nínú ìwé Àìsáyà, ó ní wípé Olúwa sọ ẹ̀jẹ̀ ara wọn di ọtí wáìnì, kó o sọ ẹran ara wọn di súyà, má jẹ́ gbé eré o. Bẹ́ẹ̀.
Martins! Martins!
Nínú gbogbo nǹkan tọ́lọ́wọ́n ọba mi dá sílé ayé yìí, àwọn ọkùnrin kan ya olórí burúkú, wọ́n kàn burú, wọ́n burú jù.
Feelings tí mo ní fọ́mọ yẹn these days, tí mi ò bá fẹ́, wàláhì mo lè kú. Ikú lè rẹ.
Báwo ni?
Fine, sir.
Ah, gbogbo ohun ẹ ṣe soft.
Ẹ káàsán, kálẹ̀ bẹ̀rẹ̀.
Tó bá jogun náà ni Ọlọ́run máa bá wa ṣe.
Very stupid person fún nǹkan tó sọ fún mi yẹn, Samson.
O fẹ́ sọ fún mi pé ẹ ti ready for the meeting, right?
But nǹkan tí mo fẹ́ sọ kọ́ gangan nìyẹn.
Okay.
You are a motherfucking traitor, Samson. Ọ̀dàlẹ̀ yẹn, ọ̀dàlẹ̀ balẹ̀. Ẹni tó bá lè dalẹ̀ fún ma balẹ̀.
Ẹni tó ń tọ́ ṣòro ní sọlẹ́ni tí ó jù. Ìwọ gbọ́ngàn lọ̀dà yìí náà.
Ọ̀gá mi lóhùn ìṣe jẹ́ sílẹ̀. You know she's my girlfriend. Tí kì bá ṣe wípé ẹjọ́ lójú kòkòrò ni, ẹja aláìnítẹ̀lọ́rùn, ṣó yẹ kẹ́ tó máa béèrè má jáde ìyàwó.
Ẹ wo mi mo pé mo mẹlẹjà yán látọjọ́ èyí sísá mi.
Ọlọ́mọ kan tó ń gbénú ẹ̀, whatever tó bá dé gbénú ẹ̀, ó máa jẹrà mọ́ níkù ni.
Ẹ tó bá wá jẹrà kọ́.
Àti tí ò jẹ́ bọ́lọ́ṣà lọ́wọ́, ó kò bá ńlá bá bá ẹni tó máa gé.
O ò ní gbádùn pẹ̀lú nǹkan tó sọ yẹn. Kò ní da fóòjè, kò ní da fóòṣà.
Ojú ẹ̀ ló lè máa ṣe. I'm going to marry that girl when I fẹ́ sílẹ̀.
Mo fẹ́ tẹ́ nìyẹn.
Mo fẹ́ tẹ́.
Mo fẹ́ tẹ́. O ti tẹ́ o. Wà á tẹ́ tẹ́.
Ìyẹn ni wípé tí àdúrà bá gbà tán, apá aládùúrà gan ò ní ká.
You know me. Màtẹ́tẹ̀. Nígbà tá a wà school, màtẹ́tẹ̀ ni mi ò dẹ̀ mọ̀ mí.
Gbanigbani sọ̀rọ̀ jẹ́ kí ni màtẹ́tẹ̀ kí ni yẹn ní ṣe. Ó ṣe ìdílé forí ẹ̀mí sọ̀rọ̀ sí ọ̀rọ̀ bèrè mi ò 39 Church Street ni o. Gbọ́dọ̀ máa tí mo bá tó o. Wàá ṣe lè gan mọ búùṣì. Ìyá ẹ̀ ò ní dúró.